Tó o ti bẹ̀rẹ̀, kó o wo ibi tó o bá dé. Ó sì dá mi lójú pé ibi tó ń lọ gan ó ju ibi tó o dé lọ. Ẹ̀yin èèyàn mi, ṣe ni kẹ́ẹ̀jì àtàyè fọlọ́wọ́ eléyìí tó ń fowó ra yìí lọ́dọ̀ wa ó jàre. Ìdí nìyí tálàájà Kenny Gold ṣe ń níyì lọ́dọ̀ tèmi Adùn Èdè, nítorí pé olówó tí ń fowó ṣàánú ni màá mi ò sì ní wọ́wọ́ tì. Ọlọ́run ò ní fowó ṣọ̀tá rẹ. Gbogbo ìgbà tó mọ̀ ló ń lé ayé, àwẹ̀ ni ò ní fòṣì lògbà. Ẹni bá wá ní o mọ́rìn kó o mọ̀ yẹn fanda, ó kúkú kù ó kọ́ lọ́hùn, nítorí pé tara rẹ gan ò tí ì ríro tàn ká tó búrò tàwọn ọlọ́tẹ̀. Ńlẹ́jàre owó màmá Àyọ̀ká, ọmọ wọn nìbàdàn mẹ́sì ọ̀gọ́dílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá, Ògúnmọ́lá òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú Ìbíkúnlé, Ìbíkúnlé àṣeyí òwú bí Olódùmarè, ọmọ àjòrò sùn fúnra ẹ̀, ọmọ àjàgbíjẹ̀ karahun fi karahun fọ́nrin mu, Ìbàdàn mọ́jàmọ́jà bíi tọ́jọ́ kìíní kọ́ èyí tẹ́ ẹ dá ládùúgbò gbogbo ológun lọ́jọ́ sí. Àwẹ̀ní, wọ́n níran bàbá yín kì í bá ní ṣọ̀rẹ́ ìmúnilọ sójú ogun. Ṣé bí ìran bàbá yín la gbọ́ sásá ogun mọ́sá, agbọ́ yàyà ogun mọ́ yà. Wọ́n lẹ́lẹ́yà lọ́lọ́mi títẹ́rú tọ́mọ aláìpọ́n mú. Àṣejì rẹ̀ lomi abumubuwẹ̀ nílùú bàbá yín. Ẹ̀dá kan ò sì lè wà kó mọ́ lárùn kan lára, ìjà àgbòrò lárùn Ìbàdàn. Èjì rẹ̀, ilé bàbá rẹ̀ tún yá, ṣe ni kó jẹ́ àtúnjọ débẹ̀, ìyẹn nílé Ìfọ̀kọ̀ nílùú Ìbàdàn. Ńlẹ́ o, ọmọ fọkọ̀jà, ẹ bá yá, ẹ bá kó, ẹ̀yin ẹ̀ṣá àti bá ń wọ́wọ́ fún fọkọ̀kọ́rọ́ ná. Fọkọ̀ abojú agádá bí iná bí iná, abẹ̀yìn agádá bí idà bí idà. Mo wá rí i pé lóòótọ́ ni pé tilé bàbá rẹ̀ gan ló ń rù ọ́, nítorí pé olówó làwọn bàbá tó bí ńlọ́mọ wọn kì í ṣòlòṣì. Àwẹ̀ní, ìwọ náà ò ní í dòlòṣì. Èjì rẹ̀, wọ́jọ́ bí rẹ̀ ọdún yìí bó tún ṣe yí ẹ́ o rẹ̀ bí ẹ̀tọ́ rẹ̀ bí wọ́n ṣe ṣúgbà rẹ̀. Ṣé wọn náà wàá rí i pé ọláwà rẹ̀ ló ń jẹ? Ṣe ni kó o wégele mọ́ wo bẹ̀ fáwọn ọ̀tá rẹ̀, nítorí pé àwọn náà kúkú mọ ohun tí wọ́n rí tí wọ́n fi rojú kókó lọ́jọ́ ayọ̀ tiẹ̀. Àti pé ìpàkọ́ tiẹ̀ kò gbọ́ sùtì, orí ẹlẹ́gàn ló kúkú bàjẹ́. Àwẹ̀ní, Àwẹ̀ní o, mọ́ wàá gbàgbé ohun tó lóbùn mi, nítorí pé ṣe lọ fún mi ti ń dá tòlótòló. Ìwọ náà kúkú mọ̀ pé ńlẹ́ nìkan àfọlọ́hún, èèyàn náà sì ni ó ràn ó ràn sí mi ti ẹnu. Ṣe ni kó o jíṣẹ́ fún mi, Àwẹ̀ní tèmi. Èjì rẹ̀, ó ti ṣe tọdún yìí ná, ó ti yí ọ́, tẹlẹ́gàn ló kù ó jàre. Nínú owó ló ti ṣe tọdún yìí, Àwẹ̀ní, ò ní ṣe tẹ̀mí nínú òṣì lógun Ọlọ́run. Happy birthday, Alhaja Kenny Gold, owó mama Mutmaina, mama Ayọ̀káde, wà pẹ́ lókè.